Ọkọ. Ọkọ. Ilé àdúrà.
Ìyá wa, ṣé lè ṣàlàyé fún wa ní ṣókí àwọn ewu wo gan lọmọ máa ń rí látara ilé olórogún?
Ẹ ṣé olóòtú. Tẹ bá dé gbogbo agbègbè káàkiri, ó máa ṣọ̀wọ́n kẹ́ tó róbìnrin kó máa lé mọ́tò mú kóun fẹ́ gbowó. Tẹ bá dẹ̀ rí gbogbo àwọn tó wà ń bẹ̀, ọmọ èèyàn ńlá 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 ló wà ń bẹ̀. Àwọn kan wọ́n ṣe o, tẹ́ pé ipò tó wà ń bẹ̀ ipò tó dáa ni. Àmọ́ tẹ bá dé bí irú Òṣòdì yẹn, ẹ tún rí àwọn mọ́tò kan tẹ́ pé mọ́tò táwọn èèyàn ní fúnra wọn, kì í ṣe mọ́tò tó fi ń kérò. Ẹ máa máa rí àwọn ọmọ yẹn tó bá ti rí mọ́tò yẹn tó dúró báyìí, wọ́n máa sáré tẹ̀lé mọ́tò yẹn. Ṣé káwọn bẹ́ẹ̀ pèrò, tó bá pèrò yẹn tán wá fún wọn ní 50 naira, 100 naira. Tẹ́ bá wò wọ́n dáadáa, ilé olórogún ló ti jáde. Èmi àti ọkọ mi nìkan a bímọ. Mi rò pé òbí náà wá lajú kalẹ̀ nínú àwọn ọmọ ọmọ kan tẹ́ mọ̀ pé èmi kan ìwọ kan la jọ bí, ọmọ náà wá wà ní títí àwọn sáré tẹ̀lé mọ́tò. Kò ṣeé ṣe. Ilé olórogún lára àwọn yẹn ti yà jáde. Èmi ìdẹ́wà tó yẹ pé láàrin ara wọn síra wọn máa gbógun tira wọn. Ó dàbí pé wọ́n fẹ́ mọ̀ ṣe dáadáa, tìyẹ ló fẹ́ dáa jù, wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ mú dáadáa. Ọlọ́run ní jẹ́ kágbára wọn kó ká wa. Ilé olórogún, ogun tó wà bẹ́ẹ̀ ó pọ̀ gan, àlè tútọ́ lẹ́nu.
Bàbá wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni wà nínú Kùránì, ọ lè mú méjì, ọ lè mú mẹ́ta. Ṣé ẹ rí bíi wípé gbogbo mímú mímú tó ń mú yìí, ogun ló fi ń fà sáyé àwọn ọmọ?
Àti ro kì í dáràn kó da sọ́run ààrẹ, èèyàn kan náà ni ó gbé kọrùn. Bá a bá ní ṣòro, kò yẹ ká máa dá ṣòro wa gbé. Bẹ́ẹ̀ ni, èjìká ń bẹ, lọ́rùn fi ń bẹ, lórí fi ń bẹ. Èjìká bá ti ń bẹ, ó yẹ kó rí ó lè dúró lórí ọrùn. Bá a bá ní ṣòro, ìgbà tó fẹ́ yẹ àkọ́kọ́, táyọ̀ kọ́kọ́ òun mọ rírì ẹ̀. Ebi torí ẹ̀ ló ṣe mú kejì, ìgbà tó di kejì ló dogun. Kí wá la fi ń ja ogun? Ogun náà là gbọ́dọ̀ gbé ka ogun. Bẹ́ẹ̀ ni, ogun dẹ̀ rèé, a gbọ́dọ̀ nílò oògùn nínú ẹ̀. Oògùn ọ̀hún dẹ̀ rèé, ogun lọ rẹ̀rẹ̀rẹ̀ ni. Kò lópin, kò lópin. Bẹ́ẹ̀ ni. Nípa tí èyí tí ìyá wa sọ tán ní àwọn ọmọ tí wọ́n ń lé mọ́tò ká ní gáràjì. Àwọn ọmọ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ la mọ̀ tí wọ́n ti lé olórogún jáde. Àìfètò sí ni, nítorí Ọlọ́run ọba tó sọ mẹ́rin yìí náà, tó fàyè mẹ́rin yìí lẹ̀, ó ti fètò sí, ó ní kó ṣe déédéé láàrin wọn. Bó bá lè ṣe déédéé, kò mẹ́yọ kan. Àmọ́ ìwọ wá ní pé kò mẹ́yọ kan tán lẹ́yìn ìgbà téèyàn ọ̀hún bá wá lọ. Kẹ́ wá yẹ wíìlì wò, káwọn obìnrin kan wá yọjú lásìkò ọ̀hún. Nítorí ó ti sáìní me and my wife ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin á wá yọjú, ọmọ tí mo bí fún lágbájá rè, ọmọ tí mo bí fún tàmẹ̀dù rè. Àkọ́kọ́ ayọjú, oníbejì gan-an tó ń ṣolú ọmọ ayọjú wá. Agbo ti dagbolé.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ kú jókòó, ẹ kú gbádùn ètò tá mú wá fún yín lónìí. À ń bọ̀ wá, ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá wa kálọ.
Ìwọ ni mo yàn ó,
Tẹ́ ẹ̀ ń bá wa tẹ̀síwájú lórí ètò yìí. Bàbá wa, ẹ kú ìjókòó, ẹ kú atótónu.
Ẹ ǹlẹ́ olóòtú.
Ẹ kí wá ní nǹkan tí obìnrin lè ṣe fún ẹ̀yin ọkùnrin pàtó tẹ́ẹ̀ ní fi fẹ́ méjì tàbí mẹ́ta? Ẹ bá wa ṣàlàyé fún àwọn ará ilé.
Bí ọkùnrin bá fẹ́ aya méjì, kò sóhun tó burú. Bóbìnrin bá doní méjì, òun ló daṣẹ́wó lóòótọ́. Ká má bàa wá máa máa kun àtíkè fún olóńgbò. Nǹkan pọ̀ tí obìnrin lè ṣe fún ọkọ. Ebo ní bá ṣe bẹ̀rẹ̀ kó tó di pé adénúlé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a bẹ̀rẹ̀, tẹ̀rín tọ̀yàyà la fi ń kíra wa lójoojúmọ́. Ó ṣe wá jẹ́ ìgbà tá a wà nínú ilé tó wá pẹ́ díẹ̀ ni wàhálà ń ṣẹlẹ̀. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bí wa lóòótọ́, ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá wa dé, ló bá wa la gbé pàdé ara wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nínú àsìkò tí a fi ń gbé pẹ̀lú ra wa, ó yẹ káya lè mọ irú oúnjẹ tí ọkọ òun máa ń nífẹ̀ẹ́ sí. Ó yẹ káya lè mọ àsìkò ẹ̀fẹ̀, àsìkò eré yàtọ̀ sí àsìkò gbónára. Ó ṣe wá jẹ́ pé ìgbà tá a bá bímọ tán láyé òun á rántí pé ọ̀gbẹ́ni, mò ń bọ̀, mo fẹ́ yanjú sọ́mọ, mo busy ní látàárọ̀. Ó yẹ kó mọ àsìkò eré, ó yẹ kó mọ àsìkò tó jẹ́ pé lóòótọ́ láàárọ̀ ohun tọ́kọ bá ṣe láàárọ̀ yóò dowó, ohun tó bá ṣe lọ́gànjọ́ òru yóò doyún, yóò dọmọ. Ó yẹ kó lè mọ̀ yàtọ̀. Bí aya òun bá ti lè mọ̀ yàtọ̀, mi ò róhun tí ọkọ ń wá lọ́ta. Mi ò róhun tó ń wá lọ́ta. Bàbá ní pé á jẹ̀fọ́, á jẹwédú, á jẹlá. Báyọ̀ òun bá mọ mẹ́tẹ̀ẹ̀ta sè, bó bá jẹ́ aládàpọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta ó jẹ́, wàláì, ọkọ òun ò gbà bẹ́ẹ̀, yóò mọ̀ pé àgbélébùú òun ni.
Ẹ ṣeun gan ni bàbá wa. Ìyá wa, ẹ gbọ́ ọ̀rọ̀ tí dádì wa sọ. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣé olóòtú. Wọ́n sọ èrò ọkàn wọn ni. Kò dẹ̀ ń ṣe báwọn ṣe rò ó yẹn náà làwọn tó kù rò bẹ́ẹ̀. Gbogbo nǹkan yìí lẹlòmíì ní. Àmọ́ síbẹ̀ ó ju àlàáfíà lẹ̀, ó lọ mú fìyàfìyà káàkiri. Àìmọye ìtẹ́ máa rí, tẹ́ máa wò pé kí ló sún ẹ dé bí ìwo nǹkan tó wà nílé. Kì í ṣe pé àìmọ̀ wá wù. Àwọn ẹ̀mí kan ti wà nínú ayé. Mo gbà ládùrá pé gbogbo àwa abiyamọ ayé, àwọn ọmọ wa ò ní kó sínú páńpẹ́.
Àmín.
Gbogbo àfẹ́yàwó púpọ̀, àfẹ́yàwó púpọ̀, àfẹ́yàwó púpọ̀ kì í ṣe nǹkan tó rọrùn, nítorí pé ìyàwó kan pẹ̀lú àwọn ọmọ gan kò ṣe é bọ́ tán. Bùkátà yẹn ò lè gbọ́ tán títí láíláí ló máa máa gbọ́ lọ. Ká máa sọ ẹni tó ní ẹyọ kan, tó ní méjì, mẹ́ta, mẹ́rin, ó ń lọ kódà àti rẹ́ni tó lógún. Àwọn ẹyọ tó dobìnrin tó ń fẹ́ wọn gan náà mọ̀ pé wọ́n ní ìyàwó wà nílé. Àmọ́ torí ìfẹ́kúfẹ̀ẹ́ owó, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo ló sún ẹlòmíì dé gbogbo ibẹ̀. Kì í ṣe pé àìmọ̀ wá wù ló mọ́kùnrin ń wò ta. Ó ti wà nínú ẹ̀jẹ̀, ó ti wà nínú omi ara wọn, ti wà nínú aṣọ ara wọn. Tí wọ́n bá yọ nǹkan tó ń taná sí wọn lójú yẹn, tí wọ́n bá yọ kúrò ara wọn kì í wálẹ̀. So kì í ṣe àìmọ̀ wá wù.
Ẹ ṣé gan ni mọ́mì wa. Ìmọ̀ràn wo lẹ wá lè bá wa fún àwọn tó ń wò wá nílé? Yálà àwọn tí wọ́n níyàwó kan nílé báyìí tó ń palẹ̀mọ́ láti mú mi wọlé, tàbí àwọn tó yẹ pé wọ́n ti ní méjì, mẹ́ta, mẹ́rin bí àwọn dádì wa ṣe sọ, tó ti ní wọn nílé. Ìmọ̀ràn wo gan-an lẹ lè bá wa gbà wọ́n?
Ẹ ṣé olóòtú. Ìmọ̀ràn wo la tún fẹ́ gbà wọ́n ju wípé mo àdúrà ni, mo gbà ládùrá. Gbogbo àwọn tí ilé wọn ti di ilé olórogún, Mo gbàdúrà fún wọn pé Ọlọ́run á máa dúró tì wọ́n, nítorí pé tí wọ́n ò bá léèyàn, téèyàn bá ń lé ẹ ńkọ́. Àwọn tí wọ́n dẹ̀ tí ní méjì tí wọ́n ń rò lọ́kàn àti òṣèlú olórogún o, ilé wa kò ní dàrú.
Àmín.
Ọlọ́run á máa dúró ti gbogbo wa.
Àmín. Ẹ ṣeun gan ni ìyá wa. Dádì wa, ẹ bá wa fún àwọn tó ń wò yín nílé, ẹ bá wa fún wọn nímọ̀ràn lórí ilé olórogún, ẹ bá wa fún wọn ní ìmọ̀ràn ní ṣókí.
Màá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ibi tí ìyá wa ti parí ọ̀rọ̀. Ilé wa ò ní dàrú.
Àmín.
Ọ̀dẹ̀dẹ̀ wa kò ní tú.
Àmín àṣẹ.
Ọ̀nà wa gan-an à ní fẹsẹ̀ kàn bẹ́ẹ̀.
Àmín.
Ìjọ́ tẹ́bí wa bá ń palẹ̀ o, àwọn ò ní bá wọn sí ń bẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ẹ lóòótọ́ lóòótọ́, a ní a lè fẹ́ méjì, a lè fẹ́ mẹ́ta, a lè fẹ́ mẹ́rin. Àmọ́ ń bẹ ń bẹ o, àìlè ṣe déédéé kò gbúdọ̀ wà ń bẹ̀. O gbúdọ̀ mọ bó ṣe ń ṣe déédéé. Bó o bá fún eléyìí ní náírà kan, o gbúdọ̀ fún kejì ní náírà kan náà ni. Ìkan ò gbọ́dọ̀ gbà jù kan lọ. Bó o bá sunrun wákàtí kan bí, o gbúdọ̀ sunrun wákàtí kejì níbi kejì náà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wò wá nílé, bẹ́ẹ̀ bá lè ṣe déédéé, ẹ má bá wọn fẹ́ méjì. Ọ̀kan ṣoṣo ó ti tó fọ́mọlúàbí. Mi ò rí jù bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni bàbá wa. Láì fi àkókò ṣòfò, a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Alitco Shoe Design tí wọ́n fi ẹ̀bùn kàǹkàkàǹkà, àwọn ẹ̀bùn ràbìtìràbìtì ta ètò wa lọ́rẹ. Iléeṣẹ́ Alitco Shoe Designer wọ́n fi ẹ̀bùn kàǹkàkàǹkà yìí wọ́n fi ta bàbá wa lọ́rẹ. Bàbá wa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Alitco.
Ah, ẹ ṣeun gan o. Iléeṣẹ́ Alitco, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ọwọ́ yín á máa gbòòrò o.
Àmín. Bákan náà, iléeṣẹ́ Alitco wọ́n tún fi ẹ̀bùn kàbìtì yìí wọ́n fi ta ìyá wa lọ́rẹ. Ìyá wa, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Alitco.
Iléeṣẹ́ Alitco, ẹ ṣé o, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín. Ẹ ṣeun gan ni. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Baby House Makeover. Àwọn ló ṣe makeup ojú mi, àwọn ló jẹ́ kí ojú sọ̀rọ̀sọ̀rọ̀ yín kó rekete báyìí. Iléeṣẹ́ Baby House Makeover, a dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. Iléeṣẹ́ yín kò ní jóná o. Níbí la fi àdàgbà ètò yìí tì sí ní ti ọ̀sẹ̀ yìí. Ètò yín, ètò wa, tọkọ tìyàwó. Orúkọ tèmi kò yí padà, kò sì ní yí padà láíláí. Orúkọ mi ni Ìyáàfin Àánúolúwápọ̀, aya Òṣòdì. Ó dìgbà.
Tọkọtaya ẹ máa jà o.
Ẹ fẹ̀sọ̀ bára yín gbé.
Tọkọtaya ẹ máa jà o.
Ẹ fẹ̀sọ̀ bára yín gbé.
Kẹfìfẹ́ bára yín lò tọkọtaya káyọ̀ yín bá yín kalẹ̀. Mo ní tọkọtaya ẹ má má jà o.